Alápò lọmọ ẹ̀dá, òun kálukú ń kó sínú apó lóṣọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni lọ ló bọ̀ ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì gbénú ẹni ó fọ́. Ó wá dilé atamọ́ nípa gbòdìdí ẹrú. Ọkùnrin gàǹtàgàǹsà, ọkùnrin gàǹsàgàǹtà, ìbà àmọ̀sí tí yóò jòkó níwájú ọ̀dẹ̀dẹ̀ sọdẹ ìgbàgbèjì ẹranko nú igbó. Oníkùmọ̀ ẹkùn bí àmọ̀sí kì í mú pọ́npọ́ lọ́wọ́. Ògìdó ọlọ́ọ̀la jùdùbúlẹ̀ oṣù kẹrin. Àjàǹgbìlà inú igbó sẹ́ra kó má bẹ́ẹ̀ nìkan jà. Ibi ọ̀ká bá jòkó sí náà ló ń jẹ tí ó ti wá bá agílí tí mo sì ọ̀rọ̀ ẹ̀fọn mo dì ọba. Bámọ̀sí bá wí, ẹranko ogbó apalọ́lọ́. Bámọ̀sí bá fọ̀, ewéko atẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Àmọ̀sí ńlògbójú ọdẹ tí kì í lo náà bá jiná tù kó tó mẹ́ran nígbó. Àmọ̀sí kọ́ mi, mo sì gbọ́ pé náà ń bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ sẹ́sẹ́sẹ́, agbada lọ̀rọ̀ bùlà. Ẹ̀yin ò harẹ́sẹ̀ ẹ̀ná lórí ahọ́n tí a sẹ́sẹ́sẹ́ bùlà. Agbada ń bẹ lọ́fọ̀ọ́ ọmọ ènìyàn bítọ́ dodo bó dọ̀sà kòtò gbàgbàdà àìsáré. Alápò ńlọmọ ẹ̀dá, òun kálukú ń kó sínú apó lóṣọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni lọ ló bọ̀ ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì gbénú ẹni ó fọ́. Ó wá dídé atamọ́ nífà gbòdìdí ẹrú, ọkùnrin gántagánṣá, ọkùnrin gàǹsàgàǹtà. Ibà àṣọlá tí yóò jí láfẹ̀mọ́jú péwé lórúkọ tí ń jẹ́ àṣegbò lókì tiẹ̀. Apéwé àbámọ́dọ́ òní dá tiẹ̀ kó má ṣe. Síwájú ewé gbogbo àkókò ní kọ́kọ́ gbadé sórí. Wọ́n ṣe kó wúro làgbà agi ọ̀dúndún náà lásòdé dẹ̀rọ̀. Bíṣọ̀lá bá wí, gbogbo ewéko á tẹríba. Bíṣọ̀lá bá fọ̀, àwọn ewéko á ṣàṣẹ lóhùn kan. Ìṣọ̀lá ní fọhùn séwé kan fi wo gba àrùn béwé di méjì àwo irinwó àmúdi. Ìṣọ̀lá kọ́ mi, mo sì gbọ́ pé náà ń bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ sẹ́sẹ́sẹ́, agbada ń lọ̀rọ̀ bùlà. Ẹ̀yin ò arẹ́sẹ̀ iná lórí ahọ́n tí a sẹ́sẹ́ bùlà. Agbada ń bẹ lọ́fọ̀ọ́ ọmọ ènìyàn nítọ́jú òdòdó dọ̀sà kòkó gbàgbàdà àìsáré. Alápọ̀ lọ́mọ ẹ̀dá, ohun oníkálukú ń kọ́ sínú apólóṣọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni lọ ló bọ̀ ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì gbénú ẹni ò fọ́ nílé atamọ́ nípa gbòdìdí ẹrú, ọkùnrin gántagánsá, ọkùnrin gàǹsàgàǹtà. Ìbà àlàbí tí yóò tọ̀sọ́gbọ́n ni mọ̀ pé àwọn ọ̀kan lálápò òkà tí ń jalè onílé fi bó tí wọ́n lẹ́yìn. Wọn á fi májèlé pẹ̀lú ọkà fún ní jẹ, wọn á rọ̀tẹ́ jáde nínú ẹ̀gún, wọn á díta sí mi lẹ́nu, wọn á tún fọ́n díẹ̀ sí mi lójú. Alápò ńlọmọ ẹ̀dá, àmọ̀sí, alápò ọ̀rọ̀ ìṣọ̀lá, alápò ọ̀rọ̀ àlàbí, alápò ọ̀rọ̀ àṣẹ tí ń gbénú ọ̀rọ̀ náà ní fi ń rọ̀ lé mi lórí bí ègún, bí èpè, bí àdúrà. Ahọ́n mi lójúbọ ilé àdúrà. Àṣẹ èmi lálápò ọ̀rọ̀, wọ́n kọ́ mi, mo mọ̀ pé wọ́n fà lọ̀rọ̀. Iṣẹ́ tá a bá rán náà ní jẹ́. Ikọ̀ lọ̀rọ̀, ohun tá a bá pé ó ṣe náà ni ó ṣe. Iyì ọdẹlẹgbà jẹrán nù sásùn, iyì ìṣègùn náà ní bàbá àlàáfíà tó ra, iyì pèdèpèdè ní. Ewì yín mú omijé mi nù, orin yín mú mi gbàgbé erúkèrúdú ọkàn mi. Mo kàkọsílẹ̀ ẹ̀yìn ọkàn mi fò fẹ̀rẹ̀ fáyọ̀. Ohun yín náà nìtúkọ̀ retí mi. Ọ̀rọ̀ yín ló mú mi dáná sùn ẹgbẹ̀mí mi. Ọ̀rọ̀ yín náà làdóòdó làmì alápò lọmọ ẹ̀dá. Ibi náà sì nìgbàlẹ̀ alápò ọ̀rọ̀. Alápò ọ̀rọ̀ bí apó, alápò ọ̀rọ̀ bí ọ̀rọ̀, alápò ọ̀rọ̀ bí Lọlá Ṣónẹ́yìn, Títí Lọpẹ́ Ṣónúgà, Tóbi Lọ́bọ ọmọ Abíọ́dún, Ikmat ọmọ Babáyìndé, ọmọ Tókè ọmọ Ṣóláàrin, Bọ́lá Fúnmi ọmọ Adédayọ̀, Deborah Johnson, Mọ́yọ̀sọ́lọ́ Olówókùnrin, Ṣẹ́gun ọmọ Akínlolú, Ṣẹ́gun ọmọ Adéfilá Bash, Amúnẹni Eve Paul Azino, David Odiase, Juliet Naija, Adéwùmí Tọ̀sán ọmọ Adékúnlé, Wana Ido Bango bí Ìfèjìká Ìyanu Adébíyì, Faith Moyọ̀sórí Agboola, Jídé Badmus, Jerry Chiemeke. Ìṣòro ènìyàn tí ń fọ̀rọ̀ tọ́nà fáyé, ìṣòro ènìyàn tí ń fọ̀rọ̀ ṣètọ̀nà fáyé, ìṣòro ènìyàn tó wá takótakó sí gbàlẹ̀ apó, wíjà nílé apó, alápó ńkálápó, àkàtàǹkó bàbá wọn kan ń dúpà. Ní wíjà ìdájọ́ ayé èmi ṣe bọ́gà nù kéde. Bó bá di kéégún bóde jó, eégún tí ó jó bí ilé bí òsùn gbálẹ̀. Mo dúró lọ́kàn, mo wí léjì, mo wí lẹ́ẹ̀ta, mo wí lẹ́ẹ̀rin, mo wí nítọ̀run alápò ọ̀rọ̀, èmi Àlàbí, ọmọ Ìṣọ̀lá, Ìṣọ̀lá, ọmọ Àmọ̀sí, Àmọ̀sí, ọmọ atamọ́ nífàgbọ́dídí ẹrú, iná ń bẹ ẹnu ọ̀rọ̀ sẹ́sẹ́ sí agbádá ń lọ̀rọ̀ bùlà. Olúwa ń sẹ́ lórí àwọn tí a sẹ́sẹ́sẹ́ bùlà. Agbádá ń bẹ lọ́fọ̀ọ́ ọmọnìyàn, bí tọ́ dodo bó dọ̀sà, kò tó gbàgbàdà sáré. Alápò ọ̀rọ̀ ò máa wí tiẹ̀ lọ.